Tí gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Aisha Lawal tó sọ, ó mà ti ń di awuyewuye ńlá èyí tó ti fẹ́ di ìjà láàrin àgbà òṣèré tíátà ilẹ̀ Yorùbá àti tàwọn Ìgbò, tó sì jẹ́ pé ògúlùntù ọ̀rọ̀ ni wọ́n ti fẹ́ máa jù síra wọn báyìí o. Ẹ rántí pé nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Aisha Lawal tó ṣe pẹ̀lú ìwé ìròyìn Nigerian Tribune ló mà ti sọ̀rọ̀ ńlá kan. Oníṣẹ́ rí tíátà Yorùbá yìí àti tíátà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo èèyàn fi ń yangàn yìí, ó láwọn Yorùbá ló ní o, ó láwọn Yorùbá ló dá tíátà lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Aisha Lawal ní ẹni tó wá fẹ́ jiyàn kan rántí bàbá Hubert Ògúndé àti Adelove, tó jẹ́ pé Hubert Ògúndé ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ní bí èèyàn bá ń sọ tíátà tó kọ́kọ́ ṣe sí fíìmù àgbéléwò, Adelove ló kọ́kọ́ ṣe o. Aisha Lawal ní fìdí èyí, àwọn Yorùbá ló ní tíátà, tó sì jẹ́ pé àwọn Ìgbò tí wọ́n sọ pé ti ju àwọn lọ, wọ́n bá àwọn lẹ́nu ẹ̀ ní, nítorí pé báwọn baba ńlá àwọn ò bá bẹ̀rẹ̀ tíátà, àwọn Ìgbò kò lè rí nǹkan tí wọ́n fi ń yangàn lásìkò yìí. Lásìkò tí lẹ́yìn tí Aisha Lawal ti sọ̀rọ̀ yìí, lọ̀rọ̀ mà ti di iṣu àtayànyàn, tó sì di pé oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ náà. Àwọn ọmọ Ìgbò ìní inú mà bí jù lórí ọ̀rọ̀ yìí, tí wọ́n sì ń sọ wípé ọ̀rọ̀ àbùkù ní Aisha Lawal sọ, àti pé ó ti fi tàbùkù àwọn tó yẹ̀yẹ́ àwọn, tí wọ́n sì ń sọ pé àwọn lérò pé ó yẹ káwọn àgbà òṣèré tíátà àsìkò yìí, pàápàá àwọn bíi Adébáyọ̀ Sàlámì, Ọ̀gá Bello, Jídé Kòsọ́kọ́, Délé Òdùlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó yẹ kí wọ́n lè pè lákìyèsí pé kò yẹ kó sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, bó tilẹ̀ jẹ́ pé báwọn kan ṣe ń bu ẹnu àtẹ́ lu Aisha Lawal fún bó ṣe sọ tó fẹ́ dá èdè àìyedè lẹ̀ láàrin àwọn òṣèré tíátà Yorùbá àti Ìgbò, níṣẹ́ làwọn míì ń kan sára sí o pé òdodo ọ̀rọ̀ ló sọ, àwọn ọmọ Yorùbá ló dá tíátà lẹ̀ tí ò ń ṣe fáwọn ọmọ Ìgbò, àti wípé kẹ́nikẹ́ni ká má ṣe bú Aisha Lawal mọ́. Ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn, bí ọ̀rọ̀ náà ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára tó ń bú Aisha Lawal, kò fèsì o títí dàsìkò yìí.